Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa man wala. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A ti rí nínú ọ̀rọ̀ tí ó kọjá lọ wípé Ghulam Ahmad ń sọ fún wa wípé òun ò lẹ́nìkankan nínú ọmọ ẹ̀dá ènìyàn tó kọ́ òun lẹ́kọ̀ọ́. Ẹnìkan kò ń gba ìmọ̀ ẹ̀sìn Islam lọ́dọ̀ ẹnìkankan. A rí bí ìjọ Ahmadiyya náà ṣe ń bá ọ̀gá wọn, bí wọ́n ṣe ń sápẹ́tẹ̀lé lẹ́yìn nígbà tó ń ṣe rédèrèdè náà lọ wájú ní títì ẹ̀. A rí i pé Ghulam Ahmad kẹ́kọ̀ọ́ èyí tó fojú hàn tó kọ sílẹ̀ nípa ara rẹ̀ di ọmọ ọdún 18. Kéèyàn kẹ́kọ̀ọ́ di 18 years kó ń tọ́ yẹn kó wá ní ẹnìkan ò ní ọlá kankan lórí òun. Ọmọ 18 years ti jáde secondary school, kódà bí ò tó 18 years gan wọ́n ti ń jáde secondary school. Àwọn òyìnbó sọ pé a fool at 40 is a fool forever. Ìyẹn láyé ìjọ́un nìyẹn, ṣùgbọ́n nísìnyí a fool at 18, a fool at 18 is a fool forever. Ghulam Ahmad tó kọ́ gbogbo tó kọ́ nú ẹ̀kọ́ wọ̀nyí tó wáyé aláìmoore sáwọn àfa rẹ̀, ẹ̀rí pẹ̀lú èèyàn báyìí kò yẹ lẹ́ni tó yẹ kéèyàn fojú wò níwò ẹni rẹ̀ ká tó wá sọ pé ànábì Ọlọ́run, torí pé nínú àwọn ànábì Ọlọ́run ni àlùwàfà oníká máa mọ oore fún ẹni tó bá ṣe oore fún wọn. Ànábì wa sallallahu alayhi wa sallam ó mọ oore fún àwọn tó ṣe é lóore bíi Abu Talib. Ànábì mọ oore fún ìyàwó ẹ̀ tí í ṣe Khadija àti gbogbo àwọn mùsùlùmí lápapọ̀. Téèyàn bá tiẹ̀ sọ pé òun ò láàfà, òun ò lólùkọ́, òun ò lóyún, òun ò ní olùtọ́nisọ́nà kankan tó tọ́ òun sọ́nà, kò yẹ kó jẹ́rù Ghulam Ahmad. Mo sì sọ fún ayé tẹ́lẹ̀ pé gbogbo àwọn tí wọ́n máa ń sọ wípé àwọn ò láàfà, àwọn làdá ìmọ̀mọ̀, àwọn lo ilé àmù, ọ̀pọ̀lọpọ̀ wọn ẹ lọ wòye sí ìmọ̀ wọn, ẹ rí i pé ìmọ̀kímọ̀ ni. Ó lè máa sọ̀rọ̀ bí alálìjànú táwọn àlìjànú ẹ̀ bá ń gbé fún òun náà ni yóò máa sọ. Irú wọn wà náà àwọn oníṣúfì, wọ́n ń bẹ káàkiri lágbàńlá yìí nínú àwọn tí agbórúkọ wọn rí àtàwọn tá àgbórúkọ wọn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ẹ kíyèsí ìmọ̀ wọn, ẹ rí i pé ìmọ̀ èṣù òun náà ni ìmọ̀ wọn. Ẹlẹ́mí lè máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nísìnyí nínú àwọn ìmọ̀ burúkú tó wà lọ́dọ̀ rẹ̀. Ó lè máa sọ pé òun morúkọ àwúrèbe, èyí tó ń pariwo pé àwọn yòókù ẹ̀ nínú Súrátù Namli ń jọ́ sí, tó ń sọ fáwọn yòókù ẹ̀ wípé Suleiman wa junuduhu wàhum oní la yahtimannakum Suleiman wa junuduhu wàhum la yash'urun. Àwúrèbe tó ń pariwo lọ́gùn pé àwọn yòókù rẹ̀ pé ya ayyuhan namlu udkhulu masakinakum la yahtimannakum Suleiman wa junuduhu wa hum la yash'urun. Nínú àwọn onímọ̀ àlìjànú yìí, á rí inú wọn tó sọ pé òun morúkọ àwúrèbe náà. Á rí inú wọn tó sọ pé òun mọ irú igi tí wọ́n fi ṣe ọ̀pá Musa ń jọ́sí. Á rí inú wọn tó sọ pé òun mọ iye ọdún tí Rànkómi Sálíù lò láyé. Á rí inú wọn tí ó sọ pé òun mọ iye ìrìn máìlì èyí tí ẹyẹ húdúhúdù tó máa ń fò lójúmọ́. Arínú wọn tí ó sọ wípé òun máa yẹ ọjọ́ orí ìbákátá Nàbí wa sallallahu alaihi wasallam gùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn ìmọ̀ tó já sí wípé ìmọ̀kọ́lá pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí. Li'anna al-ilma bihi la yanfa wal-jahlu wal-jahla bihi la yadur. Àwọn nǹkan tá a wí wọ̀nyí, gbogbo ń tá a kàkálẹ̀ wọ̀nyí, ẹ dákun, àǹfààní wo ni kéèyàn máa fẹ́ ṣe fún ni? Ìnira wo ló fẹ́ kó bá ní nígbà tá a bá mọ̀? Á rí wípé bí ìmọ̀ èṣù ti rí nìyẹn. Irú ẹ̀ náà ni ma Ghulam Ahmad tó ń pèrè ní tí ò jẹ́. Bó ti wá lóun ní mímọ̀ tó yẹn, àwọn màlàíkà ń kọ́ òun ní mímọ̀, Ọlọ́run fún rẹ̀ nínú òun ní mímọ̀. Àti kékeré láti mọ̀ pé ó ti ya olódo. A sọ fún wa pé wà lọ́mọ ọdún 24 nígbà tí ìṣẹ̀lẹ̀ owó ṣẹlẹ̀ láàrin wọn àti Ìmáàmù Dín. Èèyàn ya dìndìnrìn at age of 24 years. Wọ́n ní kó lọ gba owó wá, ẹnìkan wá tẹ̀lé lọ gba owó yẹn, owó rọ̀gùnrọ̀gùn, owó tó pọ̀. Wọ́n wá gba owó náà tán, òun àtúntọ̀ yẹn wọ́n á bẹ̀rẹ̀ sí ní lọ ná owó yẹn nàkúnà. Wọ́n ná owó náà lálẹ́ ọjọ́ kan ṣoṣo, wọ́n bá ná gbogbo owó náà bó ti pọ̀ tó. Ọlọ́run ló mọ iye thousands tó jẹ́ nígbà yẹn. Torí owó pension bàbá, owó ńlá sì níjọba ń fún bàbá ẹ̀ lẹ́yìn tí ẹ padà máa gbọ́ ń pa ẹ̀. Ìjọ Ahmadiyya, ìjọ aláìlójútì yẹn, Jama'atul Ajaib, kàkà kí wọ́n gbẹ́nu wọn dákẹ́ kábùkù wọn lè mọ níwọ̀n bá wọ́n ń dìfẹ́ǹdì ànábì wọn, wọ́n lòun kọ́ ló ná owó náà, wípé ẹni tó tẹ̀lé lọ yẹn ó dáa, sẹ́ni tó tẹ̀lé lọ yẹn òun ni bàbá ẹ̀ ránṣẹ́, ìgbà bá titi ẹ̀ ṣe bóun ló ránṣẹ́, kí ló dé tó gbà fẹ́lòmíì láti tẹ̀lé lọ bẹ̀? Wọ́n fún wọn ní olọ́gbọ̀ owó wá ń bì kan, òun pe ọmọ àdúgbò kan, ẹni tó pe lọ ìwọ náà mọ̀ pọ̀ máa ta ni tẹ́lẹ̀, kò máa mú gbó ọmọ burúkú ni.
Àgùntàn tó bá bá járìn yóò jẹ̀gbẹ́. Ìmáàmù dín ọmọ burúkú ni ládùúgbò tẹ́lẹ̀. Gùlámù náà sì mọ̀ òun ti bẹ́ẹ̀ náà, wọ́n jẹ́ wá lọ, wọ́n lọ gba owó náà. Bó bá lóun kọ́ lòun pè dání, ṣe ló wá bá òun lọ́hùn ẹ̀ ń gbò wá bá ẹ lọ́hùn yẹn, kí ni wọ́n kówó lé lọ́wọ́ fún? Ṣé ó fọ́gò mẹ́rin lórí, ó ṣàǹgò ni, àbó ṣe ẹ ládàá, àbó fọ́ orí ẹ̀ mọ́ gírí, àbó pàdé ẹ̀ ń korodo, ó gba owó yẹn lọ́wọ́ ẹ̀? Ẹ rí i pé táàbà ní tara wa, a fool at 24 is a fool forever. Ghulam Ahmad ti gọ̀ láti kékeré, ó ti ya sọ̀dọ̀, ó ti ya sọ̀mọ̀ndẹ̀rẹ̀, ó ti ya dẹdẹrin láti kékeré ni wá ẹ ti jọ wá ẹni tí ó forí gbálẹ̀ gbogbo rán dẹdẹrin, òun náà ní kẹ́ ẹ wá sọ́dọ̀ ẹ̀. Ẹlòmí lè máa wí pé báwo ló ṣe ya dẹdẹ tó sì kọ adúrò àwọn tíra tó tó báyìí. Ọ̀rọ̀ nípa kókọ tíra yìí, Ọlọ́run ló máa ń tẹ́nìkan mọ́, Ọlọ́run ló máa. Allah subhanahu wa ta'ala bikulli shay'in alim, wallahu bikulli shay'in alim. Ọlọ́run ló máa ń tẹ́nìkan mọ́. Ta ló lè jazama, ta ló lè sọ ọ́ decisively wípé òun ló kọ gbogbo àwọn tíra wọ̀nyí? Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ta ló lè sọ fún wa, ta ló dá lójú wípé Ghulam Ahmad ló kọ gbogbo àwọn tíra wọ̀nyí? Ọ̀rọ̀ Ghulam Ahmad náà ní kẹjẹ ká fi dá lẹ́jọ́ àtòun àti àwọn ọmọ ẹ̀, torí wípé Yorùbá ní ìtẹ́lẹ̀ di ẹni kì í rí ní tì. Ẹ jẹ́ ká ka ọ̀rọ̀ kan tí wọ́n gbé jáde nínú ìwé ìròyìn wọn tán pè ní Alfọ́dúlù, ètò jáde ní February 5 ọdún 1929. Nínú ọ̀rọ̀ tí ọmọ Ghulam Ahmad, Bashiruddin Mahmud Ahmad, sọ, ó ní many people used to say that His Holiness, ó lọ́pọ̀lọpọ̀ yẹn ń sọ wípé Ghulam Ahmad, the promised Messiah, did not know even Urdu. Àwọn kan ní pé kò gbọ́. Ọmọ Ghulam ló ń report ọ̀rọ̀ yìí. Á rí wípé bàbá gbọ́ nǹkan kan tó jọmọ́ bíi ẹsẹ̀, ó ṣeé ṣe kí element of truth wà nú ẹ̀. Ìyẹn la fẹ́ dìmú nú ọ̀rọ̀ tí a fẹ́ kà yìí. Ó láwọn kan sọ pé Ghulam Ahmad bàbá àwọn ò gbọ́ Urdu dáadáa, and someone else wrote the books which were attributed to him. Ó láwọn kan sọ nílẹ̀ India nínú àwọn àfa, àwọn oríṣiríṣi yẹn, wọ́n ń sọ wípé ọ̀pọ̀lọpọ̀ ìwé tí Ghulam lòun kọ yìí, òun kọ́ ló kọ, àwọn kan ló kọ̀wé yẹn, wọ́n kàn fi tì sọ́dọ̀ ẹ̀ nípò òun ló kọ. Ó ní the others had even a worse opinion about his writing potentiality. Ipa àwọn kan tiẹ̀ sọ pé ìmọ̀ Ghulam Ahmad tó nǹkan tó fi lè kọ tírà fún rẹ̀. Ó ní they believe that Sheikh Nuruddin was the person who wrote the books for him. Ó ní ọ̀pọ̀ èèyàn, àwọn yẹn wọ́n believe, wọ́n nígbàgbọ́ nínú wípé Sheikh Nuruddin tó jẹ́ Khalifa Ghulam Ahmad alákọ̀ọ́kọ́ lẹ́yìn ẹ̀, ìyẹn ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́, ọ̀rẹ́ orí òsùn ẹ̀, ẹni tó súnmọ́ jù, òun náà ni ẹni tó kọ àwọn ìwé náà fún. Ọmọ Ghulam sọ wípé àwọn kan fi irú àwọn ẹ̀sùn bẹ́ẹ̀ kan bàbá òun. Àbẹ́ẹ̀ rí báyìí, ta lẹni náà tí yóò fi irú àwọn ẹ̀sùn ńláńlá wọ̀nyí tí yóò fi kan ẹnìkan náà àwọn ànábì Ọlọ́run lẹ́yìn ìgbà tí wọ́n ti mọ̀ pé lóòótọ́ ni wọ́n? Ṣùgbọ́n tó bá ti mọ̀ pé òpùrọ́ ni, kò sírú rọ́ tí wọ́n ní, kò sírú ẹ̀sùn tí wọ́n ní fi kàn. Gbogbo tí wọ́n bá ní Ghulam Ahmad ṣe ìyẹn, kíyèsí dáadáa, ẹ̀ sì rí i pé ìwà ẹjọ́ bẹ́ẹ̀, ẹnìyẹn tó yá dìdìrín láti kékeré, tó tí wọ́n gbówó sí káwọ́ ẹ̀, tó ṣòwò mákùmákù, tó lọ náwó jẹ tán, tí ò padà wọlé mọ́, kó wá fowó jíṣẹ́ fún bàbá ẹ̀, tó gbà lóòdì kejì lọ. Ẹ dákun, kí lẹ rò pé irú ẹni yẹn ó ti rí nígbà bá pè é lánàbí Ọlọ́run? Ẹ ti mọ̀ pé àwọn ànábì kówèrè kówèrè nìyẹn. Nabiyul mujrimin, amirul mujrimin, òun náà nílùú èèyàn bẹ́ẹ̀ ó jẹ. Tá a bá ní tara wa lóòótọ́, mo sọ fún wa pé nínú àwọn àhesọ ọ̀rọ̀ ń gbà míì, tá a bá kíyèsí, á rí òótọ́ dì mú bẹ́ẹ̀, torí pé nínú tá a rí òun náà ni pé nínú àwọn àkọọ́lẹ̀ Ghulam Ahmad àtàwọn lẹ́tà ẹ̀ tó ń kọ àtàwọn ìlànà tiẹ̀, a rí wípé ó ní àwọn relationship kan pẹ̀lú Hakim Nuruddin yẹn, ìyẹn first khalif ẹ̀, torí pé rírẹ́pọ̀ gúnmọ́gúnmọ́ àárín àwọn méjèèjì ó pọ̀ buhaya. Kì í ṣe Hakim Nuruddin nìkan, bí ó ṣe pé àtàwọn míì náà nínú àwọn tí wọ́n jẹ́ onímọ̀ nínú àwọn ọmọlẹ́yìn Ghulam Ahmad. Ìmọ̀ Ghulam Ahmad nípa ẹ̀sìn, ìmọ̀ tó kéré púpọ̀ ni, gẹ́gẹ́ bí àtúnṣe padà máa gbọ́ kún ìta àti gbọ́. Kò ní máa ń pa hadith, kò ní máa ń pa usul fíkì, ọ̀rọ̀ fíkì wòye. Bí nǹkan bá ṣẹlẹ̀, ànábì, odidi ànábì, yóò pe àwọn ọmọlẹ́yìn ẹni pé ẹ dákun, ẹ bá mi dájọ́ yìí o, masala fíkì yìí bò láti ṣe, kí ni ìdájọ́ ẹ̀? Ìjọ Ahmadiyya lójú ayé Ghulam Ahmad náà ti ní mufti. Ẹ gbọ́, wọ́n ní mufti, ẹni tí ó ń ṣe fatuwa fún ìjọ náà. Ẹ̀rí ẹnu ànábì, ẹnu ẹ̀ wọ̀ wò, ànábì olódo ìyẹn, wọn lè gbé ọ̀pọ̀lọpọ̀ masáìlú ẹ̀sìn wá kó dáa dáadáa. Ẹ bá sì padà ń gbọ́ díẹ̀ náà àwọn àdájọ́ tó dá, ẹ mọ̀ pé àníṣe Gùlá yìí ó sùn màǹdẹ̀rẹ̀, ó ya dẹ̀dẹ̀rẹ̀ pátápátá gbáà. Ọlọ́run kó ṣẹ́rú ẹ̀ mọ́ nínú àlùmọ́ ànábì sallallahu alaihi wasallam, torí pé fìtínà ti ní wíwáyé irú wọn jẹ. Ìmọ̀ Ghulam Ahmad nìyẹn, ìmọ̀ játú ẹ báyìí ni ìmọ̀ jákujáku, ìmọ̀ tí ò tó nǹkan, ìmọ̀ tí ò wọn kankan, gẹ́gẹ́ bó náà ṣe fúnra rẹ̀ tú àṣírí rẹ̀ nínú kíṣẹ́ tẹ gbọ́ kọjá lọ kó tó kan eléyìí.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ àwọn ọmọlẹ́yìn ẹ̀yẹ, àwọn tá ni wọ́n ní rapport púpọ̀, bíi Muhammad Hasan Amrohi, bíi Hakim Nuruddin, àwọn wọ̀nyí jẹ́ ní tó kẹ́kọ̀ọ́, wọn kẹ́kọ̀ọ́, wọn kàwé, wọn lọlé ẹ̀kọ́, ìmọ̀ sì yé wọn, wọ́n gbọ́ èdè Lárúbáwá púpọ̀. Àwọn sì tún ní àgbọ́yé ṣẹ̀ríà ẹ̀sìn Islam débì kan. Wọ́n mọ èdè Persian, bẹ́ẹ̀ sì ni wọ́n gbóná nú èdè Lárúbáwá àti èdè Urdu. Ṣùgbọ́n Ghulam Ahmad ti tiẹ̀, ẹni tó pèrè lánàá bí Ọlọ́run, ẹ jẹ́ ká wo nú ọ̀rọ̀ tí ó sọ fún ìkànnà ọmọlẹ́yìn ẹ̀ tí í ṣe Hakim Nuruddin. Hakim Nuruddin yóò náà lẹ́ni àkọ́kọ́ nínú ìjọ Ahmadiyya lẹ́yìn Ghulam Ahmad. Nínú lẹ́tà kan tí Ghulam Ahmad tó kọ sí Hakim Nuruddin, ó ní, "My respected master," ìwọ ọ̀gá mi àtàtà, ìwọ ọ̀gá mi àtàtà, my respected master. Ẹ dákun, ẹ wo ọ̀rọ̀ yìí báyìí. Ǹjẹ́ wo la Nabi sallallahu alayhi wa sallam ló bá àwọn ọmọlẹ́yìn ẹ̀ sọ̀rọ̀ tó wá ní "my respected master"? Yẹn ni pé Mawlaya al-Aziz, sahibi al-muhtaram, Mawlaya al-muhtaram. Ǹjẹ́ wo la Nabi bá àwọn ọmọlẹ́yìn ẹ̀ sọ̀rọ̀ báyìí? Torí pé ẹnìkan ò ní jẹ́ master fún Nabi sallallahu alayhi wa sallam. Ẹ wo bí Ghulam Ahmad bó ṣe sọ̀rọ̀ ẹ̀ di èèyàn yẹ̀yẹ́. Bẹ́ẹ̀ sì ni ẹlòmíín, torí pé ó fẹ́ jẹran, yóò máa pe màálù ń bọ̀dà. Òun náà lè rọ̀ tẹ́ rí yìí, because kan náà ọmọlẹ́yìn ẹni, ìwọ tó pé lánàbí Ọlọ́run, ó ní láti jásí pé ó ní ó pàtàkì jù ú lọ. Kí ló wá dé tó ń bá Hakeem Nuruddin sọ̀rọ̀ pẹ̀lú irú àwọn gbólóhùn yìí? Tàbá kìsì dáadáa yẹn, màyá mi, ó túmọ̀ sí pé nǹkan kan pa wọ́n pọ̀. Ẹ̀ tún padà máa gbọ́ sí i. My respected master, my brother Sheikh Hakeem Nuruddin. Abẹ́rẹ́, my brother Sheikh Hakeem Nuruddin. Ntí mò ń sọ ni pé àwọn ànábì Ọlọ́run kì í bá àwọn ọmọlẹ́yìn wọn sọ̀rọ̀ pẹ̀lú irú language báyìí, nítorí pé àwọn la ṣíwájú, àwọn sì ni ẹni tọ́lọ̀ ń gbé kalẹ̀ láwòkọ́ṣe fún gbogbo àwọn ọmọlẹ́yìn wọn. Ó ní, "May God keep you safe. Your revered letter reached me." Ó ní lẹ́tà rẹ̀ alápọ̀nlé, ẹ̀rí lẹ́tà rẹ̀ alápọ̀nlé. Ẹni kọ lẹ́tà nìkan kọ́ la alápọ̀nlé, lẹ́tà ẹ̀ alápọ̀nlé ó dọ́dọ̀ mi. I wonder why the prescribed medicine did not go good to my master. Ó ní ó ṣe mí lè mọ̀ púpọ̀ wípé oògùn tí a sọ yìí, ó ṣe mí lè mọ̀ pé ọ̀gá mi lò kálọ̀ ọ̀gá yẹn tó ń sọ bí ó náà ní Hakim Nuruddin. Ó lo oògùn náà, oògùn náà ó sì ṣiṣẹ́ fún un. Ìyẹn ni pé òun Ghulam Ahmad ti lo oògùn náà, oògùn náà ṣiṣẹ́ fún òun. Kí ló wá dé tí oògùn tóun sọ yìí tí ó ṣiṣẹ́ fún ọ̀gá àwọn tí ṣe Hakim Nuruddin? Ṣẹ̀rí wípé ànábì tó ń bọ́ ọmọlẹ́yìn ẹ̀ sọ̀rọ̀ báyìí, ṣẹ̀rí pé lè yọ ṣe ànábì Ọlọ́run, ànábì sùmọ̀ndẹ̀rẹ̀ ni, ànábì stupid ni. Ọ̀rọ̀ yìí wà nù ìgbà tó kọ lẹ́tà yẹn tán, ìgbà tó kọ lẹ́tà yìí tán, ó wá ní the servant. Ó kọ sísà lẹ́tà yẹn, ó sign sí pé the servant Ghulam Ahmad, ẹrú Ọlọ́run Ghulam Ahmad. Àbẹ́ wo nǹkan báyìí, ẹrú Ọlọ́run lòun. Ẹwà dúró ròyìn tó fi qualify ọmọlẹ́yìn ẹ̀, òun sì wá ń jẹ́ ẹrú ní títí ẹ̀. Ọ̀rọ̀ yìí wà ní Maktubat Ahmadiyya, volume 5, page 14, letter number 2. Bákan náà, àárí ọ̀rọ̀ yẹn nínú ìwé tó ń pè ní Qadianiyat Analytical Survey, Qadianiyat Analytical Survey, èyí tí Sheikh Ihsan Ilahi Zahir èyí tó kọ. Nínú lẹ́tà míì tí Ghulam Ahmad tó kọ sí ọ̀gbẹ́ni tá à ń sọ yìí, ó ní, "To His Holiness, to His Holiness the revered master." Ó ní ila qadasatihi, lọ́sọ́dọ̀ ẹni mímọ́ náà, lọ́sọ́dọ̀ ọ̀gá mi Sheikh Hakim Nuruddin. Sheikh Hakim Nuruddin, Hakim Nuruddin ló jẹ́ àlífà alákọ̀ọ́kọ́ lẹ́yìn Ghulam Ahmad. Yẹn ni pé ó súnmọ́ Ghulam púpọ̀, kódà kó tó kan àwọn ọmọ Ghulam Ahmad, ẹni yìí ló jẹ́ khalifa. The trusted one, ẹni tá a fọkàn tán, may God keep him safe. The servant, gbà tí Ghulam Ahmad tó kọ lẹ́tà náà, tó kọ síbẹ̀ pé the servant Ghulam Ahmad, ẹrú Ọlọ́run ti ṣe Ghulam Ahmad. Eléyìí náà wà nù Maktubat Ahmadiyya, volume 5, page 14, lẹ́tà number 14. Tó ń ti bó ṣe já sí pé Ghulam Ahmad ń pè rẹ̀ ní òjíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run bá òun sọ̀rọ̀, gbogbo ìmọ̀ òun ò gbà látọ̀dọ̀ ẹnìkankan, Ọlọ́run ló kọ́ òun ní gbogbo ìmọ̀, kò sì sẹ́nìkan tó ní ìmọ̀ tó tó òun Ghulam Ahmad lórílẹ̀ mọ́. Nínú tí a mọ̀ òun náà ni wípé ẹni tó lọ́lọ́run bá wọn sọ̀rọ̀ yìí kò wá lè tẹ̀wé jáde àfi kọ́kọ́ gbé fáwọn ọmọlẹ́yìn ẹ̀ náà pé ẹ dákun, ẹ bá mi yẹ ìwé yẹn wò, ẹ bá mi wò ó, ẹ improve standard àti content ẹ̀ kó tó di wípé a tẹ ìwé yẹn jáde. Níbo làwọn ọ̀rọ̀ yìí wà? Ẹ jẹ́ ká kà ọ̀rọ̀ tí wọ́n gbé jáde nínú Alfadlu, newspaper ìjọ Ahmadiyya tó ń pè ní Alfazl. Tẹ́ bá ti Google ẹ̀ lórí internet, ó kàn yẹ pé newspaper yẹn, Urdu language ni wọ́n máa fi ń publish ẹ̀. Wọ́n ń pè ní Alfazl. Alfazl èyí tó jáde ní January 15, 1929, ó wà ń bẹ̀ pé Ghulam Ahmad kọ lẹ́tà yìí, ó ní His Holiness, lọ sọ́dọ̀ ẹni mímọ́, àyànfẹ́ Ọlọ́run, the promised Messiah, Ok, wọ́n kọ síbẹ̀ nínú Alfadlu èyí tó jáde ní 15th of 19 January 1929. Wọ́n kọ síbẹ̀ pé His Holiness the Promised Messiah wrote his book of Tabligh. Wọ́n ní Ghulam kọ tírà tó pè ní Tabligh, which is indeed in his book Ainat Kamalat al-Islam in Arabic. Ìwé tá à ń pè ní àtẹ̀bílíìgù yìí, o kì í ṣe ìwé kan tó dá dúró, ìwé kan tí wọ́n yọ jáde nínú tí a ń pè ní Mir'atu Kamalat al-Islam. During the course of his writing, nígbà tó ń kọ ìwé yìí lọ́wọ́, wọ́n nígbà tí Ghulam ń kọ ìwé tẹ̀bílíìgù lọ́wọ́, he used to send the manuscript to the philosopher of the community. Ó máa ń fi àwọn èyí tó bá ti fọwọ́ kọ, àwọn papers ẹ̀, á kó ránṣẹ́ sí ẹni tó jẹ́ ọ̀jọ̀gbọ́n ìjọ Ahmadiyya tí í ṣe Hakim Nuruddin, tó padà di khalifa alákọ̀ọ́kọ́ lẹ́yìn Ghulam Ahmad. Òrùpá ń gbọ́ yí báyìí. Ghulam ń fi àwọn ìwé rẹ̀ ránṣẹ́ sí Hakim torí Hakim Nuruddin wọ́n ròyìn pé ó gbùdù púpọ̀ nínú èdè Lárúbáwá àtọ̀pọ̀lọpọ̀ àwọn sáyẹ́ǹsì Lárúbáwá bíi màdíìsì, malógàrọ̀bíyà àti bẹ́ẹ̀ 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 lọ. Ghulam wá ń fi àwọn ìwé rẹ̀ ránṣẹ́ sí to proofreading, láti lè tún ìwé yẹn kà, kó wò kó wo bí táwọn àṣìṣe bá wà ń bẹ̀. After this, lẹ́yìn náà, he used to send it to Ustaz Abdul Karim. Bákan náà, yóò tún fi ìwé náà ránṣẹ́ sí ẹni tó ń pè ní Abdul Karim, bí Abdul Karim Salikuti, so that he may shape it out in Persian. So òun náà lè tún ìwé yẹn, á tún gbé jáde, á tún wò dáadáa, á ṣe àwọn àtúnṣe nínú ẹ̀ kó lè bá jáde pẹ̀lú èdè Farisi. Ẹni tó pè é lánàá bí Ọlọ́run lélẹ́yìí o, ló ń kówé ẹ̀ fáwọn kan wípé ẹ bá mi wò ó, ẹ bá mi improve ẹ, ẹ bá mi wo ibi táwọn àbùkù bá wà ń bẹ̀ kí yá lè bá a mọ̀. Tíjọ Ahmadiyya bá wá ń claim fún wa lẹ́nu pé, ah, Ghulam Ahmad ó kọ̀wé tẹ́nìkan ò lè kọ́ rí. Ẹ̀ ọ̀dà kùn, ṣé gbogbo eléyìí tá a sọ yìí nǹkan tó bá jẹ́ ànábì, ẹ̀yìn rà ànábì tó ń gbèwé fún yàn pé ká máa bá wọn proofread rí? Ṣẹ́yìn ríro ànábì bẹ́ẹ̀ rí? Ṣé rà ànábì tí ó kọ̀wé tán ti sọ pé Persian mi, kẹ́ẹ́ bóun náà ṣe sọ pé òun kọ́ díẹ̀ nínú èdè Persian, Persian àwọn ò yanjú dáadáa, ó dáa, ìwọ Abdulkarim Salikuti, ó yá, ìwé yìí bá ń wò dáadáa, kó bá ń ṣàtúnṣe lórí ẹ̀ kó lè bá a bá òfin èdè Persian mu. Ṣẹ̀rí wípé eléyìí ó ṣe ànábì Ọlọ́run bí oṣù ànábì àwọn ṣèitọ́ọ̀nì, ànábì àwọn dẹ̀dẹ̀rìn, àwọn dẹ̀dẹ̀rìn. Bákan náà, wọ́n tún kọ́ sínú ọmọ Ghulam Ahmad tí í ṣe Bashiruddin Ahmad, ó kọ sínú ìwé tí a ti sọ fún wa tẹ́lẹ̀, ìwé tán pè ní Siratul Mahdi, ìyẹn ìgbésí ayé Ghulam Ahmad. Volume 2 níwé yẹn, ó tóbi kẹ̀kẹ́ báyìí. À ń bẹ̀ ìjọ Ahmadiyya kí wọ́n bá tú ìwé náà sí èdè Lárúbáwá àbẹ́dẹ́ òyìnbó kí ayé lè bá rí kà dáadáa. Mo sọ fún wa pé ìwé yẹn ó kó ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbákò, àwọn ọ̀rọ̀ tó tó àṣírí Ghulam Ahmad sínú. Ọmọ ẹ̀ náà ló sì kọ́ o, kì í ṣe ọmọ ẹ̀ tó ya kèfèrí pẹ̀lú ẹ̀, torí àwọn méjì nu ọmọ Ghulam Ahmad wọ́n ṣe kèfèrí pẹ̀lú ẹ̀. Ìkan kú lójú ayé ẹ̀ náà méjèèjì. Gbà tó kú, Ghulam ò kírun sí i lára, ó ní kèfèrí ni ọmọ náà. Abẹ́ ẹ̀ gbọ́, ẹ̀ wo bàbá bú, torí pé kò gbà fún, torí pé kò gba gbogbo claims ẹ̀, gbogbo àwọn ìsọkúsọ, àwọn ọ̀rọ̀ dẹ̀ndẹ̀rìn tó jáde lẹ́nu bàbá ẹ̀. Ghulam wa kọ ọmọ náà tì, ó ní kì í ṣe ọmọ òun. Ó sì ti pa á tì látọjú ayé ẹ̀ náà ní tẹ́lẹ̀. Ọmọ yẹn àti èkejì ẹ̀ Fadlu Ahmad àti Sultan Ahmad, ìkíní kejì wọn àti yá wọn, Ghulam Ahmad ti pa wọ́n tì látọjú ayé ẹ̀ ní tí ò ti yà sí wọn mọ́. Ó lóun kọ́ wọn sílẹ̀, òun divorce wọn, kò sì yà sáwọn ọmọ náà títí tó fi padà fẹ́ ìyàwó míì tó padà wá bí àwọn Bashir Din Mahmood Ahmad àtàwọn yòókù ẹ̀. Nínú ìwé tá a pè ní Siratul Mahdi tí Ahmadiyya kọ yìí, tí Bashir Ahmad ti ṣe Qamarul Anbiya, ọmọ Ghulam Ahmad kọ, volume 1 page 91, ó wà ń bẹ̀ wípé ó ní His Holiness, bàbá àwọn ẹni mímọ́ yẹn, used to send manuscript of his Arabic books to his first Khalif Nuruddin, pé ó máa ń fi àwọn manuscript èyí tó bá ti kọ, àwọn èyí tó fọwọ́ kọ nú àwọn tírà tó bá ń kọ lọ́wọ́, ó máa fi ránṣẹ́ sí sàábé ẹ̀ tí í ṣe Hakim Nuruddin. And also to Ustaz Muhammad Hassan. Bákan náà, a máa fi ránṣẹ́ sí ẹni tó ń pè ní Ustaz Muhammad Hassan Al-Amruhi. The first Caliph used to return the manuscripts after reading them. Bẹ́ẹ̀ sì ni Hakim Nuruddin, Khalifa alákọ̀ọ́kọ́ lẹ́yìn Ghulam Ahmad, tó bá ka àwọn ìwé yẹn tán, yóò wá tún fi ránṣẹ́ padà sí Ghulam Ahmad. Ó ní mostly as he took them. Ó ní lọ́pọ̀lọpọ̀ ọgbà, gẹ́gẹ́ bí ó ṣe fi ránṣẹ́ sí, bó ṣe gbà yẹn náà ni ó ṣe fi ránṣẹ́ padà, kò ní yí nǹkan kan padà nínú ẹ̀. Abẹ́rẹ́ nǹkan ṣẹ̀rí wípé ìjọ yìí wọ́n jẹ́jọ́ tí yóò lóòótọ́. Ah, ẹni tá a ló gbọ́ èdè Lárúbáwá, báwa yẹ ìwé ìwò ń bò làwọn àbùkù nù ìwé yìí wà. Kó ń tọ́ yẹn kó wá dáwé yẹn padà ní funfun, kó ní kò lábùkù kankan. Ó ṣeé ṣe kó já sí pé àyìnbá kan dààmú òun náà, àbí kẹ́ ẹ̀ ojú ń tì láti tún ọ̀rọ̀ ànábì ẹ̀ ṣe, ó sì ráwọn grammatical blunders nínú ẹ̀. Táwọn á ní ìwé yìí ò lábùkù kankan, òun náà ni Nurudeen ló ṣe ń dáwé yẹn padà láì ṣàtúnṣe kankan bẹ́ẹ̀. Àní irọ́ lẹ pa, torí pé mò ń padà bọ̀ wá bá yín níbẹ̀ yẹn.
Nínú ibi tá a ti kọ́kọ́ rí àṣìṣe, òun náà ni tíra tó ń pè ní At-Tabligh, èyí tó wà nínú tíra Mir'atu Kamalatil Islam. Nínú àwọn tíra tí Ghulam Ahmad tó fi ránṣẹ́ sí àwọn ọmọlẹ́yìn èyí pé kán bá wọn tún wò, kán bá wọn correct àwọn mistakes tó bá wà ń bẹ̀. A rí ìbára kan bẹ̀ tá bá wo Mir'atu Kamalatil Islam, page 313, níbi tó ti fẹ́ ṣe, tó ti fẹ́ pe gbogbo ẹni tí ó bá gbà fóun Ghulam Ahmad ní ọmọ àlè, ọmọ àránkìrán, ọmọ aṣẹ́wó. Ní péjì yẹn, tẹ́ bá wò lọ́wọ́, ó ní wàlí kutubun ukhra tushabihuhu fil kamal minha al-kuhl wa tawdih wal izala wa fathu al-islam wa kitabun akhar sabaqa kullaha. Ìbára yìí, bí mo ṣe sọ fún wa ń jọ sí sabaqa kullaha, ìsọkúsọ ni. Lárúbá kì í sọ̀rọ̀ báyìí torí pé èèyàn fẹ́ ṣe tàwùkìdì nǹkan kan, tàwùkìdì mànáwí. Ntó dáa òun náà ni pé kó mú dọ̀mí rù wá, kó ní sàbàkọ́ ha, òun sì tún ní tírà kan tó ṣíwájú gbogbo àwọn èyí tóun ti dárúkọ yẹn. Mo ní tírà kan tó ṣíwájú gbogbo àwọn èyí tí mo ti dárúkọ yẹn. Nítorí ẹ kó sọ náà ni pé sàbàkọ́ ha kullaha, kì í ṣe sàbàkọ́ kullaha. Níbo ni àwọn ọmọlẹ́yìn yẹn tó ní kí wọ́n bá wọn tún àwọn tírà yẹn ṣe, níbo ni wọ́n wà? Tó bá yá sí pé wọ́n rí àṣìṣe yìí, ajá sí pé àtàwọn àtànábì wọn tí í ṣe Ghulam Ahmad, àyìnbàkájọ́ ń dààmú agbárí gbogbo wọn. Ẹni tó ní Ọlọ́run kọ́ wọn ní gbogbo èdè Lárúbáwá lálẹ́ ọjọ́ kan ṣoṣo, òun ló wá kọrú eléyìí tí wọ́n á mà wípé àṣìṣe lè jẹ́ nínú èdè Lárúbáwá. Wọ́n ní tí Hakim Nuruddin tó bá dá tírà náà padà, lọ́pọ̀lọpọ̀ gbà yóò dá padà gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ránṣẹ́ sí i. Wọ́n ní as for Ustaz Muhammad Hassan, he exerted his utmost effort. Wọ́n ní ṣùgbọ́n Muhammad Hassan ti tiẹ̀, Muhammad Hassan, wọ́n ló máa ń gbìyànjú láti lo ọ̀pọ̀lọpọ̀ ìgbàláyè àti màtọ́lọ̀ fún un, and at some places used to change words for correction. Ó ní lọ́pọ̀lọpọ̀ gbọ̀ wọ́n á máa rí nǹkan change nínú tírà Ghulam Ahmad láti ṣàtúnṣe àwọn ọ̀rọ̀ yẹn. Ó máa ń yí àwọn gbólóhùn míì padà pé kí ó lè bá correct dáadáa. Ṣẹ̀rí ẹni tí wọ́n ń ṣerú eléyìí pẹ̀lú àwọn tírà ẹ̀ kó tó di pé wọ́n tẹ̀ jáde, ṣé ànábì Ọlọ́run lélẹ̀? Torí pé ànábì ni ó mọ̀rọ̀ sọ jù. Àwọn awíta láìwí yìí, ìjàmádì à ń sọ wípé Ghulam Ahmad nígbà tó bá ń ṣe fáàrí pé òun kọ tírà, kò sẹ́ni tó lè kọrú ẹ̀, òun nímọ̀, kò sẹ́ni tó nímọ̀ tó òun máa kọ̀kọ̀, kò sẹ́ni tó mọ ìpamọ́ tó lẹ́yìn Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní ó lẹ́tọ̀ọ́ àti ṣe bẹ́ẹ̀ torí pé ànábì náà ròyìn rẹ̀ wípé ana afsahul arabi wàlà fakhar, ipò òun lòun dá láwọn jù nù ìran Lárúbáwá, kì í sì ṣe ti fáàrí. Ó dà, ṣé irú ẹ̀ tọ́ sí Ghulam Ahmad lẹ́nu? Torí pé ẹni ọ̀rọ̀ bá tọ́ sí lẹ́nu ní sọ. Ṣé irú ẹ̀ tọ́ sí lẹ́nu ẹni tó ń kó tírà fáwọn èèyàn kan ká báwọn yẹ̀ wò, tí ò ní confidence láti lè gbé tírà yẹn jáde, torí pé ó ṣeé ṣe kí ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣìṣe wà nínú ẹ̀, kò tiẹ̀ ṣe wá ní síbẹ̀. Èèyàn tó já sí pé ṣètọ́nù ló nà ní mímọ̀, ṣé ìmọ̀ gidi wà lọ́dọ̀ ṣètọ́nù ni? So àwọn tó sì wà nínú àwọn tírà náà ò nìyẹn. Tá bá padà débi abala lóga àrọ̀bíyà, máa padà máa sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣìṣe èyí tẹ́ẹ̀rì nínú tírà Ghulam Ahmad fún yín nínú èdè Lárúbáwá, bó ṣe ń jẹgi Lárúbáwá tó ń fọ́ náwó àti sọ́rùfù tó ń fọ́ gbogbo ẹ̀ papọ̀, á padà máa rí. Ṣerú eléyìí súnmọ́ ǹdẹ̀rẹ̀ yìí ní yóò máa sọ wípé kò sírú òun, òun lòun ní mímọ̀ jù, òun lòun mọ èdè Lárúbáwá jù, yóò wá ní òun lòun dá láhàn jù, yóò wá máa fi rẹ̀ wé anabi sallallahu alayhi wa sallam pẹ̀lú wípé anabi sọ pé òun lòun dá láhàn jù nùràn Lárúbáwá. Bẹ́ẹ̀ ni anabi ó tó sọ ni, ta ló wá dá láhàn tó tó anabi sallallahu alayhi wa sallam? Tánàbí bá sọ̀rọ̀, gbólóhùn tó sọ, ẹ̀yin ẹ wo àwọn àdìsí ẹ̀, ẹ wo àwọn ọ̀rọ̀ ẹ̀. Tá a bá yọ gbólóhùn kan kúrò náà ọ̀rọ̀ yẹn, ó ṣeéṣe kọ́rọ̀ dàrú. Jẹ́ ká lọ bá àwọn àáfàá tí wọ́n ń ṣe tahlil ọ̀rọ̀ anabi sallallahu alayhi wa sallam balagiyan, àwọn tí wọ́n yọ àwọn kọ̀mọ́ òkun tó wà nínú ọ̀rọ̀ anabi sallallahu alayhi wa sallam jáde, ká lè mọ irú baligu wo òun náà ni anabi wa sallallahu alayhi wa sallam. Báwo ló ṣe dáńtọ́ tó, báwo ló ṣe dáláhán tó, báwo ló ṣe mọ̀rọ̀ sọ tó, kò lè yé wa, torí wípé àwọn onímọ̀ ló yẹ ká gbé ọ̀rọ̀ náà lọ bá. Fasalu ahla dhikri in kuntum la ta'lamun. Nínú tá a bá sábà wọn náà ni pé àwọn onímọ̀, pàápàá jùlọ ní Al-Azhar, wọn á mú àdìsí anabi sallallahu alayhi wa sallam ẹyọ kan ṣoṣo, wọn á sì máa yànnà náà balagiyan, wọn á máa yọ balaga tó wà nọ́ọ̀rọ̀ anabi. Àwọn àfa tí wọ́n kọ́ èdè Lárúbáwá tó yé wọn, wọn á máa ṣàlàyé àdìsí kan ṣoṣo nínú èdè Lárúbáwá láàrin wákàtí kan, wákàtí 2, wọ́n ṣe wà lẹ́nu ẹ̀. Ṣe bẹ́ẹ̀ náà lè yóò ṣe pẹ̀lú tíra Ghulam Ahmad, èyí tó ń kó àwọn èdè Lárúbáwá àtàwọn ìbára, àwọn àṣìlò èdè, kì í ṣe àwọn àkànlò, àwọn àṣìlò èdè. Ẹ máa ka àwọn èdè ẹ ka àwọn tó wà nù tíra ẹ. Gbẹ́ni tó bá ní nǹkan pè ní àgbọ́yé, ẹni tó bá ní àgbọ́yé èdè Lárúbáwá tó sì máa bí elédè tí sọ, yóò mọ̀ pé Gùlá yìí kì í ṣe Gùlá kankan bí ó ṣe Gùlá Sùmàndẹ̀rẹ̀. Gbogbo tíra tó kọ tó ní ẹnìkan ò tó bẹ́ẹ̀ láti kọrú ẹ̀ yìí, òun kọ́ àwọn tíra náà dáńtọ́ ó dá láhàn yìí, ọ̀rọ̀ ẹ̀tàn ni. Kí Ahmadiyya kí wọ́n yé tanra wọn, torí mo gbọ́ títí mẹ́yìn náà sọ, ó ní Lárúbáwá Ghulam Ahmad kì í ṣe Lárúbáwá lásán. Lárúbáwá àwọn àlìjànú nígbà yẹn, àbá màlẹ́kà ni máa sọ̀rọ̀ ẹ̀, wal iyazu billah. So ẹ̀tàn ni, torí pé àyìnbá kan dààmú àwọn èèyàn wọ̀nyí. Bóun tì mẹ́yìn gan bá ń sọ Lárúbáwá, ṣe bá gbọ́n tó ń sọ.
Tàbá fẹ́ gba yín mọ́ ká máa criticize ilẹ̀ ọ̀kọ̀ọ̀kan ní PhD yẹn yóò kéré lójú àwọn èèyàn gan gan, táyé ó rí i pé o tiẹ̀ mọ nǹkan kan. Tazababta wa anta hisrim. Àwọn kó certificate káàkiri, ẹ wá lẹ ní mímọ́ àtẹnìkan ọ̀mọ́rú ẹ. Ẹni tí ò sì dá nǹkan mọ̀, àwọn tí ó já sí pé wọ́n gba PhD, èdè Lárúbáwá wọn ò yanjú, wọn à lè sọ sentence méjì mẹ́ta ká tó mú igi jáde nínú ẹ̀. Ṣerú èèyàn bẹ́ẹ̀ yẹn ní màá sọ fún wa yìí pé ànábì òun Lárúbáwá tó ń sọ kì í ṣe Lárúbáwá àgbẹ̀ẹ́gbẹ̀ ń gbé pé olódo ní ẹ máa yẹ̀yẹ́ àwọn afẹ́sẹ̀ Islam láti lè gbé ọmọ gbó kọdíyà nìyẹn, láti lè gbé ga, láti lè pàtàkì ẹ̀ lójú àwọn èèyàn. Ó dáa, ṣé àbọ̀ ẹ̀ náà lélẹ̀? Ànábì wo lẹ́yìn rí tó ń fi tíra ránṣẹ́ sáwọn ọmọ ẹ̀yẹ pé dákun máa bá ń ṣe mọ̀rọ́jà àtìrà yẹn, bá ń wò ó ń bo làwọn grammatical mistakes wà ń bẹ̀, sahih li al-akhta' an-nahwiyya al-mawjudata fil kitab qabla an yunshar? Ṣé ààrẹ nìkan rí nínú àwọn ànábì tó jásí pé bíi tí ronú nìyẹn? Ẹ̀rí pé fúnra Ghulam Ahmad náà ló yẹ̀yẹ́ ara ẹ̀. Wọ́n máa ń correct àwọn words tó ló bẹ̀ pé word yóò bá bí mu, ẹ jẹ́ ká tún eléyìí ṣe. Ṣẹni tó lóun ò láàfáà nìyẹn? Àìláàfáà yẹn ní ìṣẹ̀ṣẹ̀ ríbi tó bá a já sí. Kódà náà tó ti ẹ̀yà ni lẹ́nu púpọ̀ ni pé Ghulam Ahmad tún máa sọ fáwọn èèyàn wípé ó dá ẹni tó bá ní tó fẹ́ tẹ̀ jáde o, káwọn lè tẹ̀ pẹ̀lú tíra òun o, ẹ mú wánú ẹ̀yàn ọmọlẹ́yìn òun. Ẹ jẹ́ ká ka ọ̀rọ̀ yìí. Ó ní, "I have been much pleased to receive your letter." Inú mi dùn láti gba lẹ́tà tó fi ránṣẹ́ sí mi. "From the very beginning," láti ìpìlẹ̀ wá, "it has been my desire to serve Islam." Èrò òun ni láti sin ẹ̀sìn Islam. "Your book has encouraged me tremendously." Ó ní ìwé tó kọ ó ṣeun ní akíkanjú, ó ṣeun lákin púpọ̀. Ta ni Ghulam Ahmad ń bá sọ̀rọ̀ nbí? Ó sọ̀rọ̀ yìí nínú lẹ́tà tí tó kọ ránṣẹ́ sí ẹni tán pè ní Chirag Ali. Chirag Ali òun náà ló kọ lẹ́tà náà sí. Ghulam Ahmad sọ pé tíra tó kọ á ó ṣòun lójú ọ̀yìn púpọ̀. Ṣe rí ǹjẹ́ anábì oníkàwé kan kó wá ní ìwé náà á ó jẹ́ kóun tún ṣakin sí i? Eléyìí ń ṣe ànábì Ọlọ́run, torí pé gbogbo ohun tí ànábì Ọlọ́run fẹ́ gbọ́ lẹ́nu àwọn èèyàn nú ọ̀rọ̀ ìmọ̀, gbogbo ẹ̀ lọ́lọ́run ọba àlekè ọlá ló ti jogún fún àwọn ni wọn kì í láàfà, kì í ṣerú àwọn Gùlásù màndẹ̀rẹ̀ yìí. Gùlámù sọ pé Gùlámù nìyẹn, ó ka tíra ẹnìkan, ó wá rí pé òun ṣàǹfààní nínú àwọn tíra yẹn. Eléyìí kì í ṣe ànábì. Ànábì Ọlọ́run, ànábì sallallahu alaihi wasallam, gbogbo ìmọ̀ Ọlọ́run ọba àlekè ọlá ló fi mọ̀. Ànábì ò ka tíra. Bal kana la yaqra wala yaktub, kana ummiyan kama wasafahu rabbuhu fi kitabihi al-aziz, an-nabiyyu al-ummiy, an-nabiyyu al-ummiy. Anabi sallallahu alayhi wa sallam aláìlèkọ aláìlèka ni, tí kì í sì ṣàbùkù fún, torí pé ṣe bóun náà ló wá kọ́ àwọn professors ní ìmọ̀ yìí. Ṣùgbọ́n ẹ dákun, kí láyé jẹ́ láǹfààní nínú ọ̀rọ̀ Ghulam Ahmad? Àwọn mẹ́yìn ẹ̀ ní fọ́n o. Tẹ bá rí wọn tán pàtàkì tíra Ghulam Ahmad, ẹlòmíì lè sọ pé ah, ìwé tán pè ní The Philosophies of the Teachings of Islam, ìwé yẹn, ah, mo kàwé yẹn, ìwé yẹn dùn. Àìmọ̀kan ló ń dààmú gbogbo ẹni tó bá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí lẹ́nu, torí ẹni tó bá kẹ́kọ̀ọ́ ẹ̀sìn Islam, inú ìwé tó ti ń sọ nínú tíra Falsafatu Ta'lim Islam, page 187, wípé anabi sọ pé man ra'ani faqad ra'a Allah, ẹni tó bá ti rí mi Muhammad, ó ti rí Ọlọ́run. Ẹ dákun, ṣé ìwé gidi nìyẹn? Ìyẹn yóò ṣe ìwé gidi. Ìwé jákujàku náà nírú ìwé yìí, ìwé tó kún fún ọ̀pọ̀lọpọ̀ àwọn àkídà tí ò dáa, kíjọ Ahmadiyya máa fi yẹn ṣe fáàrí lè ní. Àyìnbá ló ń dààmú wọn, torí pé tó bá jọ wọn làá fi yíra wọn, làá fi wíra wọn. Ẹlẹ́kọ̀ọ́ kan ó ní àdídù yuzhiru husnahu dídù wábì dìdíhà tatamayyazul àṣìyà. Tá a bá gbé ní tó jójúlówó sẹ́gbẹ̀ẹ́ pàǹdà, pàǹdà yẹn, ojúlówó yẹn ni yóò jẹ́ ká mọ̀ pé pàǹdà lè tó wà lẹ́gbẹ̀ẹ́. Ṣùgbọ́n gbà míì, tẹ́ bá mú pàǹdà nìkan dání, gbà míì tán bá ṣeré lójú ọ̀yìn, tí wọ́n bá kùn lóṣùn, ó ṣeé ṣe kó jọ ojúlówó lójú wa. Bí Ghulam Ahmad, bí gbèsè ayé ẹ̀ bó ti rí nìyẹn. Ìmọ̀ ròyìn àwọn tíra ẹ̀ pé àwọn tíra náà kò sẹ́ni tó tó bẹ̀ láti kọ̀rú ẹ̀. Àwọn tíra náà kún kẹ́kẹ́ fún ìmọ̀. Eléyìí tọ́ka sí pé aláìmọ̀kan lọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí wọ́n ń pera wọn lámàdíyà yìí ni. Àti pé tíra yìí ń tó kọ, wọ́n gbé jáde pẹ̀lú èdè òyìnbó. Tó máa kọ nǹkan pẹ̀lú èdè òyìnbó ńgbà míì, kò ní mú jamal àti rọ́wọ́n àtó yẹ kó ní, kò ní mú jáde. Àti pé ńgbà míì wọ́n lè ti òyìnbó lásán òun náà lè ń kà, ẹ wá gbádùn translation tó translate ìwé yẹn. Ghulam sì kọ tíra ẹ̀ lóyìnbó. Ó ṣeé ṣe kẹ́ máa bu ìkún ìtẹ́ kà yẹn, torí pé bí mo bá ṣe gbóyìnbó sí, bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ tí mo bá ń kà nú èdè òyìnbó ni ó ṣe sense, ni ó ṣe wà sensible sí mi sí, á make sense lọ́dọ̀ mi, torí pé àwọn language tán fi kọ́ ńgbà mi, ó lè jẹ́ pé òun ló entice mi. Kò túmọ̀ sí pé ẹni tó kọ tíra yẹn, nǹkan gidi ló kọ sínú ẹ̀. Àdánwò tó bá àwọn Ahmadiyya nìyẹn. Ẹni kọ tíra kọ ní Urdu àbọ̀ kọ ní Arabic, ẹ̀yin ò lè ka ní Urdu, wọn á translate ẹ̀ sóyìnbó fún yín, ẹ wá ló dùn. Àìwé mi wà kò ní dùn ní èdè tán fi kọ́ nípìnlẹ̀, ṣùgbọ́n ẹni tó translate ẹ̀, ó jẹ́ èèyàn kan tó ní prowess of ẹ̀ tó ní linguistic prowess. Ìyẹn ni pé ó gbọ́ èdè yẹn dáadáa, ó wá translate ìwé yẹn débi pé yóò jẹ́ kẹ́ gbàgbé original language tán fi kọ́ gan, wípé ah, àti ẹ̀ lè gbádùn ẹ̀ nínú èdè òyìnbó, èdè tí wọ́n fi kọ́ nípìnlẹ̀ gan, gẹ́gẹ́ bí a ṣe gbádùn ẹ̀ pẹ̀lú èdè òyìnbó yìí. Ní tó ṣẹlẹ̀ nìyẹn. Kì í ṣe pé àwọn àwé yẹn ó wá ní ìmọ̀ kan nú, ṣùgbọ́n aláìmọ̀ kan lọ́pọ̀lọpọ̀ alámàdí. Bẹ́ẹ̀ náà ṣiṣẹ́ mọ̀, ẹ̀yin máa bá wọn ṣe mọ̀nà kọ́ṣà, ẹ̀ rí i pé òdojú ẹja pọ̀ fún wọn gan. Níjọ́ tá a ti ń Sọ̀rọ̀ ààrẹ nìkan tó jó ní mímọ̀ nù wọn tí kéwúyé tó gbọ́ kéwúyé. Àwọn tẹ́lẹ̀ máa sọ fún wípé kí ló dé tà nábì yìí ń fi Ọlọ́run wé olè, tó ní Ọlọ́run máa ń yọ wá bí olè? Ṣé ẹ̀ka àyà fala tadribu lillahi al-amthal ni wọ́n kà ó yà sọ tún máa àyà yẹn fún wa? Báwo ni àyà yẹn ò ṣe tako ìmáa fi Ọlọ́run wé olè àti octopus? Wérewère ni wọ́n máa wí. Ẹ bẹ́ẹ̀ lọ́wọ́ tìmẹ́yìn, ohun tó dá mi lójú pé kò tó bẹ́ẹ̀ láti defend ọ̀rọ̀ yẹn, kò dẹ̀ lè tú àyà yẹn fún yín. Tó bá ní Ọlọ́run ní ká má fi wé nǹkan kan, ká má fi àpèjúwe lélẹ̀ fún òun Ọlọ́run, ó dà kí wá ló dé tí Gùlámù ń fi Ọlọ́run wé olè? Kí ló tó ń fi Ọlọ́run wé octopus? Ẹ̀yẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ tìmẹ́yìn, máa rí pé yóò bẹ̀rẹ̀ sí ni máa yóò máa ká lòlò ni. So tí wọ́n bá wà ní táwọn bá sí lọ́dọ̀ ẹni tí yóò lè járọ wọn, wọ́n máa ṣàgbàjá. Ṣùgbọ́n ẹ̀yẹn dúró question yẹn jù ú lù inú kó yẹ pé yóò sọ pé ànábì ẹ̀ ṣe mistake pẹ̀lú máa fọlọ́run wé olè, àbíkẹ́ yóò máa bẹ̀rẹ̀ sí ni máa parabolate, yóò máa sọ pé as in tó ń tura láti sọ ni pé ó ń fún wa ní àpèjúwe tó máa jẹ́ kí ẹni tá à ń bá sọ̀rọ̀ kó gbọ́ yé, torí pé wà nú ọ̀rọ̀ pé ká máa báwọn ẹ̀sọ́ ní dèdè bí wọ́n ṣe gbọ́ yé. Ọ̀dà, ṣé ìtumọ̀ ẹ̀ nìyẹn? Ṣé ìtumọ̀ ẹ̀ nìyẹn? Àní ò tí ì sọ̀túnmọ̀ àyà. Àní Ọlọ́run ní lillahi, á sọ pé ká má báyàn sọ̀rọ̀ bí ó ṣe gbọ́ yé. Ọ̀rọ̀ tá à ń sọ nísìnyí, ọ̀rọ̀ àkídà ni, ọ̀rọ̀ Ọlọ́run là ń sọ. Báwo ni wọ́n ṣe rí Ọlọ́run sí tó fi wá mọ̀ pé ó máa ń yọ wá, yóò wá yọ kẹ́lẹ́kẹ́lẹ́ wọlé bí olè ti yọ? Ṣé ó lè ní sílẹ̀kùn àbí olè ò ní fọ́ sílìn wọlé? Ṣẹ̀rí wípé wóróworó náà ni ó máa jáde lẹ́nu àwọn èèyàn wọ̀nyí. Torí náà ńkọ́, àwọn èèyàn yẹn, torí pé àìmọ̀ kan bá wọn jà, wọn àlè láǹfààní àti kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn afá mùsùlùmí. Báwọn mùsùlùmí ṣe ń kẹ́kọ̀ọ́ kọ́ lamadíyà ṣe ń kẹ́kọ̀ọ́ ní ò jẹ́ kórí wọn ó pé láti mọ ibi tí àbùkù wà nínú ìwé ànábì wọn, ànábì dìndìnrín tí wọ́n láwọn tẹ̀lé. Ẹ jẹ́ àtẹ̀síwájú ní ọ̀rọ̀ tí Ghulam Ahmad tó kọ ní lẹ́tà ránṣẹ́ sí ẹni tán pè ní Chirag Ali. Ó ní, "If you have any articles," ó ní ah ah, gbà tó ka ọ̀rọ̀ àwọn ìwé tí Chirag Ali kọ, ó rí i pé ìwé yẹn dùn gan. Ẹ̀rí ànábì, ó kàwé, ó wá dùn, ó túmọ̀ sí wípé ó lè gba wáyé láti inú tírà yẹn. Yóò bá tún formulate nǹkan kan bẹ́ẹ̀, torí pé ńgbà tó ka orin Labid ibn Rabi'a tó ka mọ́ alákọ̀ ẹ̀, torí pé ó dùn, ló bá ọ̀rọ̀ ajá nǹkan kan jáde nínú mọ́ alákọ̀ nínú orin tí Labid ibn Rabi'a kọ tó ti kọ́ ní jàhìlì. Ghulam Ahmad wa mú ègígé kan nú orin náà, afati diyaru mahalluha wa maqamuha, ló bá mú, ló bá ti bọnú wáyù títí ẹ, ló bá pè ní wáyù tó tọ̀dọ̀ Ọlọ́run wá. Á sì mẹ́ni tó kọ orin náà. Àá, ṣé wọ́n ló ń jalè ní abẹ́ni tó ń fún ẹ ní wáyé náà? A máa pé kò lè jẹ́ Allah subhanahu wa ta'ala, ṣètọ́ọ̀nù ni. Ṣètọ́ọ̀nù Ghulam Ahmad ó perfect gan, yóò jí ọ̀rọ̀ ọlọ́rọ̀, yóò sì fi tì sọ́dọ̀ rẹ̀. Ó dà ń gbà tí Ghulam Ahmad sọ fún wa wípé Ọlọ́run sọ fún wọn pé innama amruka idha aradta shay'an an taqula lahu kun fayakun. Ìwọ Ghulam Ahmad, tó bá fẹ́ nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run, tó bá fẹ́ kí nǹkan kan ṣe, wọ́n ṣáà ti sọ pé nǹkan yìí ó yá máa ṣe, yóò sì máa ṣe. Ẹ gbọ́rọ̀ báyìí. Ó dà kílẹ̀ rí tó ṣe yẹn? Ó jí àyà Kùránì jáde, ó wá ní Ọlọ́run fi ránṣẹ́ sí òun revelation. N táwọn náà máa kó wà nípa suratu Yasin, òun náà ní innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. Ghulam Ahmad ó change àyà yẹn sí, ó ní Ọlọ́run sọ fún un wípé innama amruka idha aradta shay'an an taqula lahu kun fayakun. Ghulam Ahmad ó ní níta ànábì òní, ó ní tẹ́nìkan ò ní inú gbogbo ẹ̀dá tọ́lọ̀ ń dá àyàfi òun nìkan ṣoṣo. Ó lóun ní kun fayakun, tó ń bá ti ní kí nǹkan ṣẹlẹ̀ báyìí, yóò sì ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Abẹ́rẹ́ àná burúkú eléyìí wà nù tíra tán pè ní àtẹ́síkírọ̀. Tẹ́ bá ti kà á dáadáa, ẹ bá ń bẹ̀ má padà máa sọ ibi tí ẹ ó ti rí ọ̀rọ̀ yẹn kà nínú àtẹ́síkírọ̀ ńgbà tá a bá ń sọ̀rọ̀ nípa ìgbàgbọ́ ọ̀jọ́ Ahmadiyya. Gbogbo wọn yìí la mà ní ò jẹ́ ká dákẹ́ lórí ọ̀rọ̀ Ghulam Ahmad. Ghulam ka ìwé tẹ́nìkan kọ, ó lóun gbádùn ìwé náà. Ah, kódà ìwé náà ó bú sí mọ̀ra òun dáadáa, ó tún jẹ́ kó ń wá encourage púpọ̀ láti tẹ̀síwájú ní àwọn ìgbìyànjú òun. Ó ní ó wá ń sọ fẹ́ni tó kọ̀wé yẹn pé if you have any articles, tó bá ní àwọn àkọsílẹ̀ míì nínú àwọn articles tó kọ, ó ní send them over to me, jẹ́ kí n rí wọn gbà, fi ránṣẹ́ sí mi. Your article about confirmation of prophethood has not reached me so far. Ṣùgbọ́n èyí tó kọ nípa ìjẹ́ ànábì Ọlọ́run, ó ní kò tí ì tẹ̀mí lọ́wọ́ o, torí náà kó má gbàgbé láti fi ránṣẹ́ sí mi. Ó ní although I have waited for it long, bẹ́ẹ̀ sì ni ó wù mí kí ìwé náà kó tẹ̀mí lọ́wọ́. Ẹni tá a wí òun náà ní Chirag Ali, ẹni tó máa ń yin Ghulam Ahmad tẹ́lẹ̀, tó ní òun náà máa ń gba ìmísí látọ̀dọ̀ Ọlọ́run, tó ń jẹ́rìí wípé Ghulam Ahmad ẹni Ọlọ́run ní lóòótọ́. Ó ń jẹ́rìí wípé ẹni Ọlọ́run ní Ghulam Ahmad. Bí Chirag Ali gẹ́gẹ́ bí ó ṣe máa ń bá Ghulam Ahmad sọ̀rọ̀ tẹ́lẹ̀ nìyẹn, òun náà máa ń confirm prophethood ẹ̀ pé anabi Ọlọ́run ní Ghulam Ahmad. Ó wá ní ọ̀rọ̀ ibi tó kọ ọ̀rọ̀ yẹn sí kò tí ì tẹ̀ ń lọ́wọ́, torí náà nǹkan báwọn fi ránṣẹ́ kó lè tẹ̀ ń lọ́wọ́. Kódà ó ti wù ú láti rí ìka látijọ́ yìí. Ẹ̀rí nǹkan bẹ́ẹ̀ bí etí Ghulam Ahmad ṣe máa ń nà yẹyẹyẹ nìyẹn sí ọ̀rọ̀ tó bá rí kó support mission, ṣùgbọ́n èyí tó bá bù yóò fi pamọ́ ni, kò ní gbé jáde, kò ní sọ̀rọ̀ ẹ̀ síta. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ó ní therefore, ó ní torí náà ńkọ́, I bother you once again to send me your article without delay. Ó ní bá mi fi article ẹ̀, bá mi fi ránṣẹ́ ní kíákíá báyìí, Torí pé ó wù mí bí kí n ti máa kà báyìí, kóun ti máa wo àwọn àǹfààní tó wà nínú ẹ̀ ní ẹ̀rọ ànábì tó nídìí àwọn nǹkan táwọn ẹlòmíì kọ tó fẹ́ mọ̀ láti lè rí inspiration gbà sí nínú ẹ̀, láti lè tẹ̀síwájú àbí láti ṣàmúlò ẹ̀ nínú àwọn nǹkan tó náà bá fẹ́ kọ, àbí láti fi support mission. Ṣá ànábì lélẹ́yìí àbí? Ọlọ́run kò ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó má jẹ́ kí làákàyè wá dàrú. Ó ní, "I would like you to write another article for me," ó ní, about affirmation of the reality of Quran. Ó ní mo fẹ́ kó tún kọ article mi fún mi nípa jíjó òótọ́ tí alukuran ń jó òótọ́. Ghulam Ahmad tó já sí wípé ó sọ fún wa pé òun nìkan lọ́lọ́run rán wáyé láti wá tún ayé ṣe, láti wá fi ìdí òtítọ́ Quran múlẹ̀, ló ń ṣe kọ tírà Barahin Ahmadi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó tún wà lọ́wọ́ pẹ̀lú ẹlòmíì pé kóun náà tún kọ article o láti lè jẹ́ káwọn èèyàn mọ̀ pé alukuran ìwé Ọlọ́run ni, kó lè jẹ́ èsì fún àwọn ará ilẹ̀ India tí wọ́n ń tako ẹ̀sìn Islam. Ṣé ànábì Ọlọ́run lélẹ́yìí báyìí? Ẹni tó lóun nímọ̀, ẹnìkan nímọ̀ bíi tòun. Ẹ máa yá mi yá rí i pé àwọn information tí mò ń kà jáde wọ́n pọ̀ gan. Ọ̀pọ̀ nínú ẹ̀wọ́ ẹ̀ ká máa dúró bẹ̀lẹ̀ ẹ̀kọ́ ká máa sopọ̀ mọ́ra wọn kó lè bá yé wa dáadáa. Ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi, onílàákàyè ní làákàyè yín pọ̀ ju tèmi lọ. Ẹ̀wọ̀n ọ̀rọ̀ tí n bá gbàgbé láti interpret ẹ̀ bó ṣe yẹ kí n interpret ẹ̀, ẹ máa bá mi so pọ̀ kí Ọlọ́run kó má da làákàyè tìyín rú bí làákàyè Ghulam Ahmad ṣe dàrú. Ó ní, "So that I may be able to include it in my book Barahin Ahmadiyya." Ó sọ fún Chirag Ali wípé bá mi kọ lẹ́tà, bá mi kọ̀wé kan nípa, kọ átíkù kan, àwọn àpilẹ̀kọ kan nípa jíjó tọ́ alukur'an. So tó ń bá fẹ́ tẹ ìwé Barahin Ahmadiyya jáde, òun á lè gbé ètò kan yẹn náà jáde sínú ìwé òun. Yẹn ni pé gbogbo ẹ̀ á tún lè kúnra wọn láti lè jẹ́ káwọn yẹn mọ̀ pé alukur'an ìwé Ọlọ́run ni, àti wípé ẹ̀sìn Islam ẹ̀sìn Allah subhanahu wa ta'ala ni. Ẹni tó ń pè ní Ghulam Ahmad lẹ́gbọ́ yìí o, ẹni tó ní ẹnìkan ní ọlá lòun lórí, ẹni tó ní gbogbo ìmọ̀ ni òun mọ̀, lẹ́nìkan kọ́ nǹkan kan ló ń jọ lójú. Ṣáàrí eléyìí rí nínú wa Nabi wa sallallahu alayhi wa sallam wípé ẹnìkan wá kọ ìwé kan, ó ṣàlàyé àwọn òfin kan síbẹ̀, àbó ṣàlàyé òótọ́ kan sínú ẹ̀, ànábì wa pàtàkì, ànábì wa bàbà rẹ̀, ànábì wa rí nírí nǹkan pé ẹ bá mú ó yẹ máa kà sí mi létí, ẹ tún bá mi tún kà torí mi ò lè dá nǹkan kà. Umar máa bá mi kà, Abubakar kà fún mi, Abdullahi bin Abbas ọ̀yá ka ọ̀rọ̀ yìí kó n gbọ́ lágbọ̀tún gbọ́, ká ànábì wa dá ìjẹ́ sẹ̀ kó máa lọ fi yẹn ṣe kúṣùbà lórí mímbàrí. Ṣé agbọ́rú ẹ̀rí nípa ànábì wa sallallahu alayhi wa sallam? Nígbà tí Ahmadiyya bá wa ń sọ wípé Gulam àti ànábì sallallahu alayhi wa sallam ìkànnà làwọn méjèèjì, ẹ̀rí àdáwò mi tó nìyẹn. Wọ́n rí Ahmadiyya, wọ́n rí Gulam Ahmad gẹ́gẹ́ bí ẹni kóun náà ni Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí a ṣe padà máa sọ̀rọ̀ lórí ẹlẹ́kùnrẹ́rẹ́. Gulam ni Muhammad, Muhammad ni Gulam. Wọ́n ló tán sára ànábì débi pé kò sí yàtọ̀ láàrin àwọn méjèèjì. Subhanallah alazim. Tòun ti gbogbo ń tá wíwọ̀n yìí, ó dáa. Gulam Ahmad ń béèrè fún articles lọ́dọ̀ àwọn ẹlòmíì pé kí wọ́n fi ránṣẹ́ sóhun, kóun lè include ẹ̀ sínú ìwé òun tóun fẹ́ tẹ̀. A sì gbogbo inú ìwé ẹ̀ àrí kó acknowledge source nínú àwọn nǹkan tó kọ síta wípé àwọn ọ̀rọ̀ báyìí o, lágbájá báyìí ló kọ o, àbí kẹ́ tíra tí mo kọ nígbà tí mo fi ránṣẹ́ sí Hakeem Nuruddin àti Muhammad Hasan Amuruhi, nínú àwọn àtúnṣe tí wọ́n ṣe sínú tíra yìí náà ni pé tí mo kọ síbẹ̀ ní tẹ́lẹ̀, wọ́n sì bá mi tún ṣe báyìí. Àbí kó sì yìn wọ́n síbẹ̀ yìí pé àwọn kan wọ́n ṣiṣẹ́ takuntakun lórí tíra yìí kó tó di pé ó jáde, torí pé wọ́n ṣàtúnṣe mi lórí àwọn àṣìṣe kan tí mo ṣe. Àgbọ́rú ẹ̀ nínú àwọn tíra Ghulam Ahmad. Ṣẹ̀rí wípé Ghulam Ahmad yìí ọ̀kan nínú àwọn òpùrọ̀ burúkú ní í ṣe. Ohun tá a rí nínú àwọn tíra ẹ̀ tó kọ ni pé ó ń fi hàn ayé nínú àwọn àkọọ́lẹ̀ wípé fúnra òun lòun kọ gbogbo àwọn tó wà nínú àwọn ìwé tó ń kọ, ẹnìkan kò ní ọlá kankan lórí ẹ̀. Ṣẹ̀rí pé Ghulam Ahmad kò lóòótọ́. Ẹni tí yóò ṣòótọ́ níbi irú àwọn ọ̀rọ̀ báyìí ṣé lè gbọ́dọ̀ pé rẹ̀ ní nǹkan kan ká gbà gbọ́? Kódà newspaper àjọ Ahmadiyya tó ń pè ní Alfazlu, òun gan tiẹ̀ tẹ́ jáde wípé Ghulam Ahmad á máa béèrè fún ìmọ̀ràn lórí àwọn issues tí ò tó nǹkan náà ọ̀rọ̀ ẹ̀sìn, kódà lọ́dọ̀ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, a máa béèrè àwọn òye kí ló opinion àwọn ọmọ ẹlẹ́yìn òun ní lórí àwọn ọ̀rọ̀ tó já sí wípé tó bá ṣẹlẹ̀, ẹni tí ìṣọ́ ní mímọ̀ gan yóò lè dájọ́ ẹ̀. Ghulam ò ní lè dájọ́ lórí ẹ̀ àfìgbà tí àwọn ọmọ ẹlẹ́yìn ẹ̀ bá sọ nǹkan kan sí. Ẹni tó pèrè ẹ̀ ní ànábì Ọlọ́run tó lóun ní mímọ̀ tẹ́nìkan ò ní rú ẹ̀ rí, ànábì fáàrí ti pọ̀ jù, ànábì onífáàrí. Newspaper ìjọ Ahmadiyya tó ń pè ní Alfadlu èyí tó jáde ní December 22nd, 1916, ọ̀rọ̀ kan tí Muhammad Hasan Amruhi tó kọ síbẹ̀, ó sọ wípé ó ní His Holiness, ó ní Ghulam Ahmad ẹni mímọ́ yẹn, àyànfẹ́ Ọlọ́run tààrà, despite being the promised Messiah, tòun tí bó ṣe jásí pé òun ni atáyéṣe Al-Masihul Maw'ud and the covenanted Mahdi, òun sì ní Ìmáàmù Mahdi èyí tí ayé ti gbọ́n pa ìtẹ́lẹ̀ tí wọ́n sì ń retí. Ó ní Ghulam Ahmad used to consult and question me about the manifest science, Sharia and Hadith. Ghulam Ahmad a máa fọ̀rọ̀ wá òun, Muhammad Hasan Amruhi a máa fọ̀rọ̀ wá òun lẹ́nu wò Lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tó já sí pé àwọn issues tó tiẹ̀ clear dáadáa nínú ẹ̀sìn, bóyá nípa Quran àbí nípa sharia àbí nípa ìmọ̀ hadith, kò ní ṣaláì ṣe bẹ́ẹ̀, torí pé knowledge Ghulam Ahmad nípa sharia àti nípa hadith sífùrù ni, zero ni. Ó yẹ olódò púpọ̀ nípa sharia ẹ̀sìn Islam, ó sì yẹ olódò púpọ̀ nípa ìmọ̀ hadith, gẹ́gẹ́ bóun náà ṣe fẹnu ara ẹ̀ jẹ́wọ́ wípé òun ò kẹ́kọ̀ọ́ kankan nípa àwọn ìmọ̀ wọ̀nyí. Ṣé ẹni tó yí ó fẹnu ara ẹ̀ jẹ́wọ́, tó pe rẹ̀ ní gbogbo tó pe rẹ̀ yìí, ṣé òun náà nìjọ Ahmadiyya ń present fàyè pé, ah, Ghulam onímọ̀, ẹnìkan ò nímọ̀ tó, ó máa kéwú, ó ní ìmọ̀, àwọn ìmọ̀ tó wà nínú tírà ẹ̀ gan kò sínú tírà tẹ́tí lè bá, kò sí ẹni tó lè kọrú àwọn ọ̀rọ̀ náà rí? Wàláhì, báwọn Ahmadiyya yẹn ṣe ń sọ nìyẹn lórí group fún wa, tó ń jẹ́ kéèyàn máa wò pé, ah ah, Ọlọ́run ò gbére, o máa pé n tó ń ṣe wọn ò dáa. Ọlọ́mọ ṣe wá ní wèrè, ọlọ́mọ jẹ́ ká yẹ wèrè. Tọ́pọ̀ lẹ́yìn ò bá ti dàrú, èyàn ó máa sọrú eléyìí pé, ah, àfa àwọn kọ tíra kan, kò sẹ́ni tó lè kọrú ẹ̀. Ẹ dákun, ta ní sọrú ẹ̀ gan gbogbo àfa mùsùlùmí? Ṣé Ibn Hajar al-Asqalani ló kọ Fathul Bari ló wá ní kò sí ẹni wọn bí dáa tó tún lè kọrú Fathul Bari tó ń kọ? Àbí Shawkani ló kọ Nailul Awtar àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Yẹn màyà mi ní ẹ̀sìn Islam, àrí pé àwọn àfa mùsùlùmí ń ṣe báyìí. Lẹ́yìn ló jẹ́ ká mọ̀ wípé ọpọlọ igbó kọdíyàn òun náà ni Ghulam Ahmad fi ń ronú. Ẹ́ńjìnì burúkú ló wà nínú mọ́tò ẹ̀. Ìdí nìyẹn tó fi ń ṣàwọn afáàrí burúkú yẹn, torí pé ṣebí inú ọbẹ̀ ni iyọ̀ ó ti júwe rẹ̀ pé òun dùn. Ṣé iyọ̀ gbọ́dọ̀ máa ṣe máa fẹnu ròyìn rẹ̀ wípé òun yọ òun dùn? Ẹjẹ́ àtọ̀ wò ni, tó bá dénú ọbẹ̀ á mọ̀ bóyá ó dùn àbí ó dùn lóòótọ́. Ọlọ́run ọba àlekí ọlá lọ́ba tí a bẹ̀ èṣe tó ṣèjọ Ahmadiyya tí wọ́n fi ń ronú ìrònú jábútẹ́, bí ìrònú ayán, bí ìrònú ìdán, bí ìrònú àwọn aláìnílàákàyè ẹ̀dá báyìí. Kọ́lọ́n kó ṣe wa, kó má jẹ́ kí ọpọlọ tí wá dàrú. Nínú tó jẹ́ dá wa lójú ni pé ńgbà tá a wò gbèsè ayé Ghulam Ahmad dáadáa, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àìsàn tó ń bá a jà, àwọn àìsàn oríṣiríṣi tó ń bá a jà lágọ̀ọ́ ara ẹ̀, èyí tó ń gan fúnra ẹ̀ sì ń complain ní gbogbo ìgbà, tó sì fẹ́ nu ara ẹ̀ sọ ń pa ẹ̀. Ohun tó dá wa lójú ni pé physically Ghulam Ahmad wà capable láti họ́tọ̀ ọ̀pọ̀ àwọn tíra tó fi tì sọ́dọ̀ ara ẹ̀ pé òun lòún dá akọ, ẹnìkan kò sì ní ọlá kankan lórí òun lórí àwọn tíra náà. Fúnra òun lòún dá àwọn tíra náà kọ. Kò ní àlàáfíà tó tó bẹ́ẹ̀ láti kọ gbogbo àwọn tíra yẹn. Ó dáa, kọ́rọ̀ yẹn tún lè bá yé wa dáadáa, ẹ jẹ́ ká gbọ́ ohun tí ó sọ fún ọ̀rẹ́ kòríkòsùn ẹ̀ tí ṣe Hakim Nuruddin, tó padà jẹ́ khalifa alákọ̀ọ́kọ́ lẹ́yìn ìgbà tó kú láyé. Kí ló wí? Ó ní, "Now my health can no longer bear the rigors of supererogatory devotion." Ó ní nísìnyí àlàáfíà òun, níbi tí àlàáfíà jẹ́ òun yàdé, táìsàn sì ẹ̀dójú orúkọ òun Ghulam Ahmad dé, òun ò ní agbára láti, òun ò tiẹ̀ ní okun rárá láti lè ṣàwọn ìbáàdà iṣẹ́ ládá tó ń fẹ́ ṣe, bíi ká yan náfìlà púpọ̀ àbí ká ṣe tìláwà, and even a little bit of severe devotion. Ó ní kódà díẹ̀ nínú ẹ̀ gan, ká tiẹ̀ kíráka méjì mẹ́ta gan, ká dìde kírun lóru, ká kíráka méjì, ká kíráka mẹ́rin àbí jù bẹ́ẹ̀ lọ gan, ó ní ṣòro fún un láti ṣe, òun tiẹ̀ ní agbára ẹ̀. And meditation or contemplation causes illness. Ó ní ká sì máa ronú, ká máa ro, torí ẹni tó fẹ́ kọ tírà yóò ronú, ẹni tó fẹ́ kọ̀wé yóò ronú, yóò pò làákàyè rẹ̀ pọ̀ kó lè bá gbé nǹkan tó nítumọ̀ jáde. Ó ní láti wá ṣe bẹ́ẹ̀, láti máa ronú nípa àwọn tó ń sọ yẹn, ó ló ṣòro ṣe fún un, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀nú rírò ó máa ń fa àìsàn sí àgọ́ ara ẹni tí ó bá ń ronú àròjù náà. Ọ̀rọ̀ yìí wà nù tírà Ghulam Ahmad, Maktubat Ahmadiyya, èyí tí ìjọ Ahmadiyya gbé jáde, volume 5, number 2, ẹ wò page 103, èyí tí wọ́n date ẹ̀ pẹ̀lú March 31st, 1891, ọjọ́ tí ó kọ lẹ́tà náà, ọjọ́ tó kọ ìwé náà, òun náà nìyẹn. Ghulam Ahmad sọ ọ̀rọ̀ yìí, ẹ̀yọ́ màyá mi nínú ẹ̀sìn Islam, síwájú kó tó kọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tírà tí ó fi tì sọ́dọ̀ ààrẹ. Ẹ wò, ọdún wo la ní ó sọ̀rọ̀ yìí? Ó sọ ní 1891. Tá bá wo ọdún 1891, mélòó ni Ghulam Ahmad ti kọ náà àwọn tírà lásìkò yìí? Ó kéré púpọ̀, bóyá rí tírà bíi mẹ́rin márùn. Torí àwọn tírà tó ti kọ síwájú àsìkò yìí, wọn àti tó nǹkan. Lẹ́yìn ìgbà yẹn ló tó ṣe wàá kílèmù pé òun kọ gbogbo àwọn tó kù nínú àwọn tírà fún nǹkan bíi 17 àbí fún nǹkan bíi 17 years, torí pé ó kú ní 1908. Ẹni tó jẹ́wọ́ wípé àìsàn ara òun ó pọ̀, àìsàn tó ń bá òun jà, kódà kò tiẹ̀ jẹ́ kóun lè ronú, kò tiẹ̀ jẹ́ kóun tiẹ̀ lè dìde ṣe náfìlà. Kì í ṣe pé àìsàn náà ó ṣe ó kù lára ẹ̀ o, ọ̀pọ̀lọpọ̀ àìsàn ló bá Ghulam Ahmad jà túra òtún gbèsè ayé ẹ̀. Bó ló ń tọ̀hún yẹn ṣe wá lágbára láti máa ronú, láti gbá kálámù mú, láti kọ gbogbo àwọn tírà tó fi ti sọ́dọ̀ rẹ̀ pé òun ló ń kọ́ yìí? Ìbéèrè nìyẹn fẹ́ni tó bá láròjinlẹ̀ kó ronú pa ẹ̀. Mo lérò pé nísìnyí òtítọ́ ìmọ̀ Ghulam Ahmad àti àwọn agbájá èyí tó ń ṣe wípé kò sí ròhun náà mà.
Àwọn tíra tó ń sì kọ ìkọ̀sẹ́ni tó tó bẹ̀ láti kọ̀rú ẹ̀. Mo lérò pé ó ti clear sí wa dáadáa nísìn. Ẹni tó ní òun ò láàfa, ẹnì kò kọ́ òun ní mà kankan, ẹ wo bó ṣe lògbèsè ayé. Àwọn tíra tó fi tì sọ́dọ̀ rẹ̀ pé òun lòun dá kọ, ẹ wo bí bọ́rọ̀ àwọn tíra náà ṣe jẹ́. Ṣé àwa lè trust ẹni tó jásí pé bí gbèsè ayé ẹ̀ ṣe rìn? Eléyìí tíjọ àwọn adìyẹ ò ní gbé jáde fúnra wọn ní gbogbo ń tàn sọ wọ̀nyí. Tí wọ́n bá sì gbé jáde, Ọlọ́run ló sọ òótọ́, Ọlọ́run ló ní kí òótọ́ ó jáde lẹ́nu wọn. Ló fi jásí pé newspaper àwọn Alifọ́dúlù ó kó ọ̀pọ̀lọpọ̀ àwọn labárì ètò ní agbára sínú tí ó jẹ́ kí àṣírí ìjọ náà kó má bò sí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n bá jẹ́ ẹlẹ́kọ̀ọ́ tí wọ́n sì ń ka ìwé ìròyìn náà. Àdúpẹ́ fọlọ́run tó ṣe bẹ́ẹ̀ fún wa. Ìdí nìyẹn tó fi já sí pé ńgbà tí Ahmadiyya bá ń sọ fún wa wípé ẹ má gbọ́rọ̀ àfa tó ń sọ̀rọ̀ àwọn yìí, àfa yẹn ní bí ni wọ́n á máa ṣépè, kódà wọ́n á máa rokú rò mí wípé kò ní pẹ́ kú, ẹnìkan kì í bú àwọn ànábì Ọlọ́run bẹ́yẹn kí aburú má ṣẹlẹ̀ sí láìpẹ́ yìí. Ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu àwọn ọmọ yẹn nìyẹn. Èmi sì gbà wípé Ọlọ́run ló ní ẹ̀mí, tásìkò ẹ̀dá bá tó ń tọ́ yẹn ó fàyè sílẹ̀. Bí mo bá kú lẹ́nu àbí mo kú lọ́la, kẹ́nìkan kan má ṣe tara mi ṣẹlọ̀ nínú ẹ̀yin tẹ́ ń gbọ́rọ̀ mi. Ẹ má wí pé ẹnu ẹ̀ ló pa ìgbà tó lọ ń dárí sí apá àjọ Ahmadiyya lápá ṣe pa. Apá kan kì í pààyàn, ó ṣe kan kì í sì ṣe ni. Àsìkò tọ́lọ̀ ń bá dáfẹ́ dà, òun náà ni ó kú ò láyé. Ẹ má ṣẹlọ̀ látara mi tí ì bá sí láyé má o. Bọ́lọ̀ ń bá kádàrà pé wọn ò pẹ́ láyé púpọ̀, ẹ̀yin tẹ́ ẹ bá kú, ẹ sin lọ́run látara mi, ẹ béèrè ìyọ́nú Ọlọ́run ọba fún mi, torí pé gbogbo eléyìí tí mò ń ṣe yìí, mò ń ṣe ń tìtorí wípé liyuzhirahu ala dini kulli, kí ẹ̀sìn Islam wa kó má bàa dàpọ̀ mọ́ àwọn ẹ̀sìn kẹ́sìn bí irú ẹ̀sìn Ahmadiyya yìí, kí ẹ̀sìn yìí lè pure fáwọn àrọ́mọdọ́mọ wa tí wọ́n ń bọ̀ lọ́jọ́ ọ̀la. Gbogbo àwọn àfáà tán ti rin ọ̀nà yìí tán ṣe àwọn arú àwọn wàhálà tó jọba yìí. Ẹni tó dálé kéwúlẹ̀ tó ń kọ́ àwọn èèyàn ní súnà ń bẹ̀, ẹni tó dájò kólẹ̀ tó ń fi ẹ̀sìn Ọlọ́run mọ àwọn èèyàn ń bẹ̀ tá à ń pè ní halkọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹni tó kọ tírà náà àfáà tán fi polongo ẹ̀sìn, tán fi polongo lànà tànàbí, kọ́lọ̀ kó bá san wọn lẹ́sàn-án rí, kọ́lọ̀ kó ṣí èmi náà mọ́ wọn lórí dáadáa náà. Torí náà nǹkan kẹ́nìkan má ṣẹlọ́run látara mi. Ìsọkúsọ ọjà Ahmadiyya wípé ẹni bú Ghulam Ahmad ẹ̀ ń tọ̀ yẹn, èsì ò ní pẹ́ ṣe, ẹ má jẹ́ kí a ṣẹlọ́run látara rú àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ náà. Bí mo bá kúrò láyé ní kíákíá, àsìkò Ọlọ́run ló tó. Bí mo sì pẹ́ láyé náà, bí Ọlọ́run ṣe fẹ́ nìyẹn. Torí pé bọ́lọ́run bá ti fẹ́ kí ọ̀rọ̀ ẹ̀dá, Ọlọ́run inna kulla shay'in khalaqnahu bi qadar, gbogbo nǹkan làwọn Ọlọ́run dá pẹ̀lú kádàrà. Kádàrà ọ̀rọ̀ Ọlọ́run ti dúró lórí gbogbo ẹ̀dá. Wa likulli ummatin ajal, èèyàn kọ̀ọ̀kan ló ní àsìkò tá a ti kọ́ fún pé yóò kúrò láyé. Idha jaa ajaluha la yasta'khiruna sa'atan wa la yastaqdimun. Ẹni tásìkò ẹ̀ bá tó yóò kúrò láyé yìí. Àsìkò tá a kọ́ fún pé yóò kúrò kò ní dín, bẹ́ẹ̀ sì ni kò ní lé. Ìdí nìyẹn lèmi ṣe tẹ̀síwájú nípa èyí tí mò ń ṣe yìí, láì bẹ̀rù wípé ìjọ Ahmadiyya ní nǹkan kan tí wọ́n fi mi ṣe, àbí wọ́n ní ìtú kan tí wọ́n fi mi pa, torí pé Ọlọ́run ló lẹ̀mí mi. Ẹni tí yóò sì fún mi kò lè gbà lọ́wọ́ mi, àfi tí àsìkò tí Ọlọ́run ọba àlekí ọlá bá kọ fún mi tó bá pé, onìkan ló kù. Tó bá ṣẹlẹ̀ pé wọn ò sí láyé mọ́, ẹ máa bẹ Ọlọ́run kó forí ẹ̀ṣẹ̀ mi jì mí, kí Ọlọ́run kó sì bá a pa náà ẹbọ Ahmadiyya kó bá a parẹ́. Ẹ̀yin tẹ́ wá kù lẹ́yìn náà, ẹ dákun, ẹ tẹ̀síwájú. Èyí tí mò ń ṣe yìí, Ọlọ́run ló máa ń tẹ́nìkan mọ́. Mo mọ̀ pé àwọn àáfàá ti sọ̀rọ̀ nípa àjọ Ahmadiyya nípínlẹ̀ Yorùbá, ṣùgbọ́n àárí ẹ̀kúnrẹ́rẹ́ dáadáa yẹn ló jẹ́ kí n dìde, kí n takìjì wípé ó yẹ kí n ṣiṣẹ́ yìí kí aburú yìí kó tún tó pọ̀ jù báyìí lọ. Ẹ wo 100 ọdún ìjọ Ahmadiyya ní Nàìjíríà, kó sì já sí pé wọ́n sì tún ń ṣàgbájá bí ẹni pé Ọlọ́run wà lẹ́yìn wọn títí dàsìkò tá a wà yìí ná. Eléyìí tọ́ka sí wípé àwọn àáfàá dákẹ́ púpọ̀, àwọn àáfàá dákẹ́ kí aburú tó tó báyìí ń bẹ nínú tíra, ká sì má rẹ̀ ní sọ tó yẹ ká mọ̀ fún wa nípa àwọn ọ̀rọ̀ náà. A rí wípé àwọn àáfàá mùsùlùmí wọ́n fi òtítọ́ tó yẹ kí wọ́n sọ fáwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n fi sílẹ̀, wọ́n sọ fáwọn èèyàn. Illa man Rahima rabbi, abẹ́ntọ́lọ́n bá ṣàánú nínú wọn, àwọn nìkan ni wọ́n ń ta àlùmọ́ jí ní gbogbo ìgbà. Mo bí Allah subhanahu wa ta'ala kó kẹ́ mi lójú ayé mi, kó sì kẹ́ mi lẹ́yìn mi, àtẹ̀yìn olùgbọ́ mi lọ́mọdé lágbà lọ́kùnrin àti lóbìnrin, kí ó bá gbé súnà nabi sallallahu alayhi wa sallam àtẹ̀sí Islam ga, kó sì bá rẹ̀ bídíà àṣetọ́ni, kó sì bá rẹ̀ ẹ̀sìn ìjọ Ahmadiyya kó bá rẹ̀ ńlẹ̀. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.